Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ kú déédé àsìkò yìí. Pilado World ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ mọ̀ tí n bá ti wá bẹ́ẹ̀ yẹn, ìròyìn ni. Kò jẹ́ bóyá jẹ́, àwọn èèyàn gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ. Àfi k'Elédùmarè kó ṣàánú wa ni. Ǹjẹ́ ẹ ti gbọ́? Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó mà ṣe o. Àwọn agbésùnmọ̀mí wọ́n dẹ̀ wọ mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ ni, wọ́n wọ mọ́ṣáláṣí níbi táwọn èèyàn ti ń gbàdúrà. Àwọn èèyàn about 87 people. Kẹ́ mọ̀ pé kò ṣe mọ́ṣáláṣí kékeré. Àwọn èèyàn 87, wọ́n dẹ̀ ti mọ́ṣáláṣí yìí pa. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Wọ́n ti mọ́ṣáláṣí yìí pa, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìn wọ́n níbọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn so that kò sí anybody tó máa sá, tó máa lè sá bọ́ta. Wọ́n ti gbogbo ilẹ̀kùn, wọ́n wọlé, wọ́n wọlé tì wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo wọn níbọn. At the end of the day, wọ́n sá lọ. Wọ́n sá lọ. Àwọn bíi 35 wọ́n kú lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn 35 wọ́n kú lójú ẹsẹ̀. Now, àwọn yòókù ńkọ́? Wọ́n rush wọn lọ sí hospital lẹ́yìn táwọn agbésùnmọ̀mí ti bá tiwọn lọ. Wọ́n rush àwọn tó kù lọ sí hospital. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n rush lọ sí hospital, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kú lẹ́yọ kọ̀ọ̀kan. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Wọ́n bẹ̀rẹ̀ sí ní kú lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó ti kú sì ti ń lọ bí 87. Kí ló ń ṣẹlẹ̀ nílùú yẹn? Now, àwọn kan máa máa béèrè pé níbo ló ti ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ládùúgbò ló ti ṣẹlẹ̀? Eléyìí ó ṣẹlẹ̀ ní north. Ẹ mọ̀ why tí a fi ń pariwo jáde? Nígbà tí wọ́n ń jí àwọn èèyàn gbé ní Borno, tó ń pa àwọn èèyàn, tó ń pa àwọn àgbẹ̀, gbogbo ìgbà yẹn, àwa tá wà nílẹ̀ Yorùbá, à ń wò pé ẹ ṣe bí àdúgbò wọn náà kàn máa para wọn, kàn ṣáà má dé bíbá. At the end of the day, nígbà tó máa wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé kò ya everybody lẹ́nu? Exactly, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. Ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé nǹkan tó ń ṣẹlẹ̀ náà tí wọ́n ti gbé délẹ̀ Yorùbá. Now, ṣé rí nǹkan tó ń ṣe yìí? Àfi kí olúkálùkù wa ká wà very vigilant. Wọ́n ní ìṣọ́ra lògùn àgbà. Àwọn ará bí nǹkan tó fẹ́ máa ṣe káàkiri nìyí o. Èwo ni pé káwọn èèyàn máa gbàdúrà now àti ẹ̀wá mọ̀, because wọ́n máa ní àwọn kan Muslim ni wọ́n ń ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n eléyìí ti fi hàn wípé kò ń ṣe Muslim o, kò ń ṣe Christian mọ́ ní àwọn agbésùmọ̀mí yìí o. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe mùsùlùmí, wọ́n ń ṣe Kristẹni, ká má parọ́ tanra wa, because mọ́ṣáláṣí lọ́lọ́ tán dẹ̀ pa gbogbo àwọn tí wọ́n ń gbàdúrà. Because náà kò wá yé wa mọ́, tọ́ máa ti fẹ́ pa àyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa pariwo Allahu Akbar. Tá lẹ̀ ń ké pè? Ṣé the same Allah tí ẹ̀ ń ké pè, òun náà kọ́ ni àwọn tí ẹ pa yìí? Ẹ ṣé kò ṣóun náà làwọn kọ́ làwọn tí ẹ pa yìí náà ń ké pè ní? Because náà kò wá yé wa mọ́. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ mi ò yé yín. The same Allah tí àwọn agbésùmọ̀mí máa ń pariwo tó máa ti fẹ́ pààyàn, ṣebí Allah yìí kan náà ni àwọn tí wọ́n lọ pa yìí, ṣebí Allah yìí kan náà ni wọ́n ń ké pè? So ó yẹ kí gbogbo ọmọ ìlú ká fura báyìí o. Níbi táwọn kan tí wọ́n ti tó yẹ kí wọ́n máa support olóyè Sunday Igboho, wọ́n ń dìtẹ̀ ní èèyàn kan tí Ọlọ́run ti gbé fún. Òkè ẹ̀yin ò lè jáde, ẹ̀yin náà ẹ ní pé agbára wà lọ́wọ́ yín, fine, ẹ gbé agbára yín jáde kẹ́ fi ran ìlú lọ́wọ́. Sórí ìgbà tó máa sanwó fún yín ni, àbí ẹ̀ ń pariwo kán fún yín lọ́dà, kán fún yín lọ́dà? Wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, ẹ̀ ń pariwo ọ̀dà. Ó mà ṣe o. Àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti ẹ, àwọn ní nǹkan yìí ṣẹlẹ̀ sí. At least àdúrà ni wọ́n ń gbà tí àwọn agbésùmọ̀mí yìí wọlé, wọ́n tì wọ́n pa mọ́nú ilé. Ẹ má gbàgbé bí wọ́n ṣe ń lọ sí ilé ìjọsìn, the same way tó fi ń lọ sí ilé ìjọsìn náà ni wọ́n fi ń lọ sí mosque, mọ́ṣáláṣí.
Láti máa yin àwọn èèyàn pa. Láìpẹ́ yìí ni, in fact, ìròyìn yẹn jáde. In fact, àwòrán náà lẹ́ ń wò yìí. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Katsina ní northern, àwọn northerners ní north, bẹ́ẹ̀ ni gbogbo wọn ti wá jáde lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Olúkálùkù ti lọ ń ra ìbọn, wọ́n ti bẹ̀rẹ̀ training. Bàbá, ìyá, ọmọ, gbogbo wọn ti lọ ń ra ìbọn. Ó ti wá di wípé kó lórí kó di orí ẹ̀ mú, because kíní ò wá fẹ́ yé wa mọ́. Bẹ́ẹ̀ ni ó ti wá di pé kó lórí kó ṣe kíni, kó dorí ẹ̀ mú. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Because kò wá fẹ́ yé wa mọ́. Now everybody ti lọ ń ra ìbọn sílé, because kò ṣe pé ìjọba ò gbìyànjú o. Ọ̀rọ̀ mi ò yé yín? Ìjọba ń gbìyànjú ara wọn, ìjọba ń ṣe tiwọn, ṣùgbọ́n ó wá dàbíi pé ìgbìyànjú ìjọba kò kárí gbogbo ilé. Bẹ́ẹ̀ ni, kò ká gbogbo ilé mọ́. Now ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé kò sí anybody tó ń dúró de order mọ́. Olúkálùkù ti lọ ń rà á sílé because wọ́n mọ̀ pé táwọn ará bíi tó bá wọlé dé tó àwọn ìjọba ò ní ráyè tiwọn. Nǹkan á ti bàjẹ́ lọ́nà kí ìjọba tó dé. At the end of the day, a sorry ni, we regret ni to announce la máa ma gbọ́, ṣùgbọ́n ẹni tó ti lọ ti lọ. Now ní ìpínlẹ̀ Katsina, àwọn agbésùnmọ̀mí ò jẹ́ wọ́n gbádùn. Olúkálùkù ti lọ ń ra ìbọn sílé báyìí. Kó má lọ, ó ti wá di ọ̀rọ̀ wípé kólúkálùkù kó ṣọ́ ilé ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? À ń pariwo wípé ó níbi tí kinní yìí máa dé, wọ́n máa pín ìlú yìí ṣáà ni. Kólúkálùkù gbọ́dọ̀ lọ ni. Àwọn kan wò pé ariwo Yorùbá Nation tó ń pariwo láti jẹ́ ó dàbí gbogbo wọn ti dákẹ́. Anybody ò dákẹ́ o, everybody ń observe ni. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n support Olóyè Sunday Igboho láti dá Ìrù Ẹkùn sílẹ̀. Láìpẹ́ ni Olóyè Sunday Igboho pariwo síta pé àwọn tán ti volunteer, àwọn ọ̀dọ́, pé wọ́n ti volunteer láti join Ìrù Ẹkùn, tán ti register, registration yìí ń lọ, is more than 80,000. Kí nìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé àwọn ọmọ ìlú ò sùn mọ́. Everybody ti wake up. Kó lórí wá dorí ẹ̀ mú. Gbogbo àwọn ọ̀dọ́ tí ń jáde báyìí, wọ́n ti ń join Ìrù Ẹkùn. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà tó fi Olóyè Sunday Igboho tó fi jẹ́ ìkẹwàá pé a wo gba àwọn ọmọ yìí jà fún wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ wo, kò ṣe nǹkan tá à ń sọ ẹ̀ làbá máa sọ o. Bẹ́ẹ̀ ni àwọn ará bí yìí ń sìn, because of Olóyè Sunday Igboho tí gbogbo wọn rí, wọ́n á farabalẹ̀, wọ́n ti padà sí North láti lọ́ọ́ máa ṣe wọ́n lọ́ṣẹ́ lọ́hùn. Eléyìí tá à ń sọ yìí, ìjẹta ìlú ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní títí mosque yìí tí ìjẹta ìlú ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, wọ́n rìn káàkiri ni. Tá bá dẹ̀ wò lọ títí, ẹ rí pé àwọn tó ń ṣiṣẹ́ yìí, mo sọ fún wọn gan, wọn ń ṣọmọ Nàìjíríà, wọ́n ń wá láti ìta ni. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà kankan tó àwọn ọmọ Fúlàní kankan ní Nàìjíríà, wọ́n ń join wọn, ṣùgbọ́n àwọn lè wọ́n ń wá láti ìta. Ta ló rán wọn? Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ń wọlé? Kí ni ìjọba ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Àwọn àti ta ni náà jọ ń pàdé àpèpọ̀ yìí? A ní pé àwọn Fúlàní Nàìjíríà ò sínú wọn, ṣùgbọ́n most of wọn, wọ́n kó wọn wá láti ìta ni. Ìdí rèé tó fi jẹ́ pé wọn ò tiẹ̀ wọn ò ṣàánú ọmọ ìlú. Ìjọba, ẹ má sùn lórí ọ̀rọ̀ yìí, àfi kélédùà kó ṣàánú wa ni. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation náà ni ó máa ṣe gbẹ̀yìn gbẹ̀yìn. Gbogbo wa náà la mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọmọ Oòduà ni wọ́n. Ká ṣáà máa wo bó ṣe ń lọ. Láìpẹ́ láì jìnnà, ó máa yé everybody. A ní rí jù báyìí lẹ́yìn ọ̀rọ̀ lórí eléyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Kí ni ẹ̀yin rò? Kí ni èrò yín lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ? Ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ́yin náà feel lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó tún wá dọjọ́ mi o, ọjọ́ rẹ̀, ó dàbọ̀.